Ìyálóde. Owó làbí o, ìjà tá a bá ṣe tiẹ̀ yóò sì ṣe tẹ́ni. Owó làbí igi tí ń yá gúnrégé. Ilé ẹni ara wù sí wẹ̀wẹ̀. Ẹ̀rọ sàṣẹ Elédùmarè fi ṣe ọmọ rán. Èrè mi fi ṣe ọmọ ẹ̀rẹ́ nìkan. Alẹ́ ti lọ́yẹ́. Báwa ṣe a ò tó lè ṣàṣe. Ilé àárò òde gbó, àròní àárò òde ọ̀wà. Afẹ̀mí kan lọ́jà lójú àárò òde òwò. Ṣebí lóòótọ́ nílé ìbálòpọ̀.
No, it's fine. It's fine. It's okay.
Lélẹ́lẹ́ bí ọba mi ní jọjọ bí olókì jàjà. Ẹ̀rí òsì ọlọ́mọ òláyòkù. Ẹ mọ́ bá wíwò lẹ́nìkan, ìyá oníkálukú, ọ̀bẹ lọ́jà wọn pàṣẹ aṣọ olú àmì ìyá. Pàṣẹ ọmọ tó dẹ́kun ẹkùn kàkà tí ń kájá lẹ́nu. Ọ̀rọ̀ gọ̀jígẹ̀ ẹkùn kàkà tí ń kọjá lónìí ní kọjá lónìí ìyá bá mi sọ̀rọ̀ mọ́mọ́ sí ẹ̀kọ́ mi jẹ. Àlùjọ̀nú Jésù yóò bá wà ní ìyálóde o, ẹgbẹ́ o, àbíkà, àtẹ̀jẹ̀, ọlọ́ọ̀dẹ òjòrú, agbójójó, ayọ̀yọ̀yọ̀, arẹ́rìn-ín àníyàwó o.
Ẹ máa bẹ̀, ẹ máa bólẹ̀. Ẹ máa bẹ̀, ẹ máa bẹ̀, ẹ máa bẹ̀, ẹ máa bẹ̀.
Wait, have you found the song?
Ẹ máa bọ̀.
Bring, go to YouTube. Type Oshun song there. I will find it when I see it. Àṣẹ. Àṣẹ. This is it. That's it.
Ìjọ ni ẹ wá ṣe fún báyìí.
Àṣẹ o.
Ara mi rere, ara mi pàtó, ara díẹ̀, ara léèwọ̀, ẹ wá dákun mọ́ ẹ̀jẹ̀ sọ́bọ̀, ẹ wá fi èdè ní báyìí o, ẹ wá fi èdè kù, ẹ fi èdè gbogbo ara o, ẹ má jò kàn wá ayé o, ẹ má jò bọ́ wá ayé o, ẹ má jò fi fẹ́ ṣe o, ẹ má jò kú mi o, ẹ wá ṣe ní ọmọ olóògbé báyìí o, ẹ má jò fi fẹ́ ṣe o, ìjọba tí wàá parí ni mo ṣe fún báyìí o.
Ṣẹ̀pà, ó ti tọ́mọ.
Ẹ bí tí mo ṣe ń pè wọ́n.
Ok, ah, mo ní orí tèmi jẹ́ sí ìdíje.
Mo ní kẹ́ wá bá wa mú ọjà ní àwọn náà tí wọ́n ti gbàgbé lọ.
Okay. Reduce it a bit. I want to just reduce it a bit and give it to me.
Yọmọ
Àṣẹ.
Ẹ̀yin rèé o, ayé ló gbàsọ lọ́rùn rẹ̀, má jẹ́ gbàsọ lọ́rùn rẹ̀.
Àṣẹ.
Ìyálóde máa gbọ́ o.
Etí inú lè jọ ń lò. Gbọ́ àwọn ọmọ rẹ o.
Máńgòrò rèé o. Ẹ má jẹ́ ayé tọ́jú àṣà.
No, you can put in the back now.
Orí odidi ló wá fún ẹwà torí odidi àti báyìí.
Àṣẹ.
Ẹ̀ka rèé o, ó parí lédè, ẹ má jẹ́ parí lédè padà.
Àṣẹ.
Àwọn ọmọ jáde fóònù ìjọ oríṣi ọmọ
The camera of this phone. Camera of this phone. Is the front camera. The back camera is okay. Yeah, the person asking, is this an initiation? Yes, the answer is yes.
Yọmọ ìyá ayé wọn tàǹtà síta ní ẹ má jẹ́ tàǹtà síta.
It's an Egbe initiation. You're not working
Ọ̀gẹ̀dẹ̀ rèé o, má bàrà yín o.
Àṣẹ.
Ifá ló ṣe lékúté o.
Èmi ní káwọn lọ máa sọ yẹn lọ́fíìsì tó bá fẹ́.
Àwọn ìyá mi lẹ́nu tó ṣe lọ́nà tó bá
Àṣẹ.
Okùn ajé, okùn ọlà, okùn ẹ̀wà kò lè lọ́ba rẹ̀.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Èso rèé o, ayé ń jọbẹ̀ o.
It's not Obatala, it's Aje.
Ẹ má jàyé bọbẹ́ o.
It's Aje. Aje.
Ẹ má jàyé bọbẹ́ o.
It's Egbe, sorry, Egbe initiation. It's Egbe.
Odidi ègún ló fún ilẹ̀ yìí o. Ìrèké máa ń gbàgbé ègún lọ́wọ́ ẹgbẹ́ rẹ̀. Ẹ má wàá jó sí i. Ẹ má jò bọ́wọ́ ayé o.
Àṣẹ.
Orí odidi lẹ wá ṣe fún báyìí o.
Àṣẹ. Àṣẹ.
Ọ̀sán rèé o. Ayé ló fún ẹ má jàyé bọbẹ́ lọ́rùn.
Àṣẹ. My charger.
Iná fìlà rèé o.
Charger. Where the phone charger?
Ilé ńláńlá, ilé ajé, ilé owó ẹ wá ṣe fún báyìí o.
No, no, no. Just bring the phone like that. Àṣẹ.
Tó wá ṣe é eré ti dé báyìí.
Remove it from the power bank and give me the.
Ìyálóde o!
The charger.
Nígbà tí ilé ti dé láyọ̀ ti dé lọ́bọ̀ rẹ̀ ti dé bí ọ̀kan. Ó wá fọkàn balẹ̀. Ilé dé, ayọ̀ dé, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wọ́n ní ẹgbẹ́ nìkan mójútó o.
Okay. So you're supposed to continually take care of your ẹgbẹ́, and whatever it is that is bothering your mind, just relax. The ẹgbẹ́ is going to take care of it. You continue to take care of them, and they will continue to take care of you. Àṣẹ.
I should be giving them food all the time. All the time, I will be giving.
Regularly.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé ẹjọ́ rẹ̀ wọ́n tún ọ lọ́wọ́.
Àṣẹ.
Yeah, we'll buy another keg on the day. Àṣẹ, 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 àṣẹ. Your name and your mother's name.
Joy Ezomo.
Joy Esọmọ. Ẹ wá dé, ó wá di ẹgbẹ́ rẹ báyìí, ẹ̀já dé wá wọlé o.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ má jẹ́ ó bọ́ wáyé o. Níbi iṣẹ́ rẹ̀ mọ́jọ́ mọ́jọ́ kọjú ìjà sí ọ. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ ìdí òkú, ẹgbẹ́ ìdí màmá, ẹgbẹ́ inú omi, ẹgbẹ́ ìdí ọ̀gẹ̀dẹ̀, gbogbo yín pátápátá mo pè báyìí o. Ṣé wá dákun dábọ̀ báyìí o, kẹ̀sì ìdùnnú o. Gbogbo tẹ́nu jẹ Joy ọmọ Ezọmọ. Ó ti fún ní gbogbo tẹ́nu jẹ báyìí, ṣé wá dákun dábọ̀ báyìí o. Ṣé wá ṣe orí odidi fún báyìí o.
Àṣẹ, àṣẹ.
Ó fi mú torí o, ó bẹ́yìn ìjọmọ̀ fún o, ó mọ̀ bọ̀ wá ayé o, kí korongodo ayé báyìí kó má lù sí o.
No, no, no. Put your mind at rest. Blessing is coming and
Ìyálóde o! Okay, when the blessing come, I will come and celebrate.
Àṣẹ, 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 àṣẹ.
I will come and give them more.
Ìyálóde o!
Ìjọba ní pàtó ń ta èyí ń sọ ìyálóde. Àwọn ẹlẹgbẹ́ yín kọ̀.
Ọlẹ́gbẹ́ nìkan mójútó o.
They say you should take care of your ẹgbẹ́ o. Take care of them. Don't neglect them.
Wọ́n ti lówó ṣọ́ọ̀ṣì agbára lọ ṣọ́ọ̀ṣì sọ̀rọ̀ ìyẹn náà fi aṣọ
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
tàbí ìgbà mẹ́rin
He said once you take care of your ẹgbẹ́, she's asking the kola nut that once you take care of your ẹgbẹ́, will
Say,
Ọ̀yà.
joy and blessing come? And Ifa said yes. The kola nut said yes. That was the last message.
Ọ̀yà. Pray.
Yeah, pray on it.
Ó kọ ẹran báwọn.
Irinṣẹ́ o.
Ẹran dà.
It's almost 20K 20 is almost 30,000.
Irinṣẹ́ owó ìwé ọmọ àlàáfíà.
So in the seven five, ló ń ṣe ilé ọ̀hún one five.
Dáhùn báyìí. Àwọn mo fẹ́ lọ.
Rúkà ńkọ́?
Ọlọ́kẹ́ran wa ọmọ ògbà fún mi.
Rúkà ńkọ́?
Kò sí ìta ní ojú. Níbo tí ẹran ló kà jẹ ẹran.
Nítorí pé kò lè bá àgbọ̀ ọmọ fi ní ẹ̀ Rúkà.
Ó wà ń ta. Lúkà.
Wọ́n yẹ wá gbé ọmọ yìí.
Ẹ̀rù ń bà mí. Ó sì wá ta ó ẹ lọ sí kan bí yìí.
Nítorí pé kò lè bá àgbọ̀ ọmọ máa fi ní fún wọn.
Ó yá wọn bọ̀ rúkà.
Ó sì wá ta.
Ẹ wá
Ó yá gbé ọmọ rẹ̀. Oṣù máa ń ta.
Ọ̀yà àgbà.
Ó yá gbé.
Gbà.
Mo ti bọ̀ sẹ́ẹ̀.
Sáfù. Thank you.
Fẹ́nu rẹ̀ sọ̀rọ̀ lójú èrè o. Fẹ́nu rẹ̀ sọ̀rọ̀ alára gbó.
Làlẹ́kẹ̀ o.
Pé ká gbọ́.
N ó pèrè lórúkọ àtijọ́ o.
Ọmọ ló sùn, ọmọ níjẹ́.
N ó pè yá lórúkọ àtijọ́ o.
Ọmọ ló sùn, ọmọ
Bí mo ṣe ń pè é.
Bẹ́ẹ̀ ló ń jẹ́.
Bí mo
Bẹ́ẹ̀ ló ń
Bí mo ṣe pé yèyé mi lòdò ọlọ́mọ.
Aláàdọ́rin.
Èmi bí mo ṣe pé yèyé mi lòdò ọlọ́mọ.
Aláàdọ́rin. Ó yá parí.
Ẹ bá sá wa.
Ebi
Àìlówó sí mọ́lẹ̀ ló dààmú mi ò ẹ̀jẹ̀ ń sòṣà mi o.
Olówó ló ta mí o,
Olówó ló ta mí o. Ẹ máa bú wa, ẹ máa sá wa. Àìlówó sí mọ́lẹ̀ ló dààmú mi ò ẹ̀jẹ̀ ń sòṣà mi o.
Bí mo ṣe ń pè é.
Bẹ́ẹ̀ ló ń jẹ́.
A ní bí mo ṣe ń pè é o.
Bẹ́ẹ̀ ló ń jẹ́
Bí mo ṣe pé yèyé mi lòdò
ọlọ́mọ bẹ́ẹ̀ ló
Ebi bí mo ṣe pé yèyé mi lòdò
ọlọ́mọ bẹ́ẹ̀ ló ń jẹ́.
Ẹ bá
Ẹ máa ṣá wa.
Ṣé bí
Àìlówó sí máa lẹ̀ ló ń dààmú mi ò ẹ̀jẹ̀ ń sòṣà mi.
Olówó ló ta mí o.
Ọlọ́mọ ló ṣá wa o. Ẹ máa bú wa.
Ebi
Ẹ máa ṣá wa.
Ebi
Àìlówó sí máa lẹ̀ ló ń dààmú mi ò ẹ̀jẹ̀ ń sòṣà mi.
Àṣìkà àṣẹlẹ̀
Ọlọ́run tí ojú òní wá
dododo ayọ̀yọ̀yọ̀
Ayé
àníyá wèrè o.
Àṣẹ.
Àṣẹ o.
Ìyá mi ló mọ
Ìyá ẹgbẹ́ mi o.
Ìyá mi ló mọ
Ìyá ẹgbẹ́ mi o.
Lọ́jọ́ kúkúrú o. Àwòye. Lọ́jọ́ kúkúrú ìrèké pẹ̀lú àdùn o. Ìyá mi ló mọ
Ìyá ẹgbẹ́ mi.
Ẹ̀jẹ̀ lẹ́gbẹ́ nǹkan òye.
Ẹgbẹ́ mi kọ́ ò wá.
Okay. It's time to say bye. Should we? Or should we continue?
Kúrò rẹ̀ kò.
I told you I said yeah. I told you it came from here. It's our thing. They stole it from us and they will now say someone's falling under their channel. So they showed my video the other time because the drink was showing. So I'm trying to avoid it.
Àgbà ẹgbẹ́ mi rèé. Ẹgbẹ́ mi rèé. Ayé ọdún èkó mọ̀ tó fún ọ̀tún. Ayé ọdún èkó mọ̀ tó fún
Nǹkan kan náà ń gbogbo wa.
Aráàlú èkó mọ̀ rẹ̀ ní ìwàjẹ́ o. Aráàlú èkó mọ̀ rẹ̀ ní ìwàjẹ́.
Ẹ má bínú.
Kíkẹ́ kíkẹ́ tó fún wàjẹ́. Aráàlú èkó ẹyẹ òdò lọ. Ẹgbẹ́ ìyá lòdì wá o.
Okay, we'll get POS out. POS.
Ẹgbẹ́ ìyá lòdì wá o. Ó ṣe wúrẹ́ nìkan. Ó bá ó ẹ máa ní ìyá lòdì wá o. Ẹ pè é ní nǹkan. Ẹ pè é ní nǹkan. Ó ṣe wúrẹ́ nìkan. Ó bá ó tòrò lòrò mọ́ o. Lọ́jọ́ ń wò lọ. Ẹ̀pá òde. Òkèlè mọ́tò dé wẹ̀. Òkèlè mọ́tò dé wẹ̀. Orí làárẹ̀ láyé. Ẹ̀pá làárẹ̀.
Hey, sorry. Sorry.
Ẹ wí fún Ọlọ́run pélé ayé dùn wá o. Èrè ẹ̀kúnlé o. N ó gbé, n ó gbé, n ó gbé, n ó gbé. Ìyá jáde òwò, ìyá jáde òwò, ìyá jáde òwò.
For those of you that are just joining, this is an Egbe initiation proceeding, and we're in Oshogbo in Osun State. We're heading towards the Osun River now with the lady doing the initiation, the drummers, and everybody. So just continue to stay live. We're going to the Osun River. That is the source of the Orisha Osun. So if you have any prayers, this is the time for you to make your prayers, request for whatever it is that you want. Spirituality has no boundaries, has no geographical limitation. And thank you very much for joining. Continue to like and share. Thank you.
Ọ̀rọ̀ yìí ò dárí. Ọ̀rọ̀ yìí ò. Ìyá owó fẹ́lẹ́gbẹ́ ọjà rè. Ìyá owó fẹ́lẹ́gbẹ́ ọjà rè. Ọdún bá dé máa ní sunkún dé. Ọdún bá dé máa dèrò sẹ́yìn o. Ọ̀rọ̀ yìí ò dárí. Bí mo ṣe ń pè é. Bí mo ṣe ń pè é o. Bí mo ṣe pé yèyé mi lòdù. Bí mo ṣe pé yèyé mi lòdù. Ebi àìrówó sí máa lò ó. Olówó ló sàmì o.
Dírẹ́bà àwọn yẹn dà àbúrò. Aṣọ tó bọ́ lẹ̀lẹ̀ o, ní ó wọ̀ padà lódò o.
Òun wá dàbà ẹ sọ fún mi kó tó kúrò ń bẹ́ẹ̀.
Wọ́n ti gbé mọ́tò bọ̀ ni wàá rí. Ẹgbẹ́ wa jẹ́ ẹ lọ sọ, ẹgbẹ́ bàbá ẹnì kan ẹ lọ bá lẹ́yìn. Ẹ lọ bá dírẹ́bà lẹ́yìn padà lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù sẹ́. Mi ò like gbogbo arrangement yìí. That's why I always say that. Please help me hold it. I need to move close to her.
Closer to her.
Lòsà mi o, ọlọ́mọ lòsà mi o. Lọ́dọ̀ yìí là ń bọ̀ o. Lọ́dọ̀ yìí là ń bọ̀ o. Onílé mọ́ sílẹ̀ fún yín o. Mọ́ sílẹ̀ fún yín lọ́dọ̀ yìí là ń bọ̀ o. Onílé mọ́ sílẹ̀ fún yín o. Mọ́ sílẹ̀ fún yín lọ́dọ̀ yìí là ń bọ̀ o. Ẹ kórè yèyé o. Ẹ kórè yèyé o. Ẹ kórè yèyé o. Ìyá lọ́mọ gbà mí lóde. Orí máa kàwé ẹ̀kọ́. Orí máa jẹ́ kàwé òfo. Eléwé ọ̀wọ́.
Yeah,
Ẹ bá mi sí i.
Ìyálóde.
Nílé ọ̀run ìyálóde. Èjàgùn wa. Aníwúrà ọ̀rọ̀ nílà wá.
This is exercise.
Sorry for her.
Ah,
I've walked though. I didn't walk this morning my own okay. The ground is hot. Even for you too, with this climbing. Sorry.
My cows.
Are we close enough to the river? We are not.
I won't like to, we are not close.
We are not.
We'll still pass by all of these orishas. This is Obaluaye.
Okay.
That's Obaluaye. That's Ayangalu. Egbe is not even supposed to be walking as fast as this. These girls are too fast. So we are at the Osun River now, getting closer to the entrance. We're a bit far away from our Ẹgbẹ́ person. Ẹ ní sùúrù díẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́ máa.
Báwo bá ṣe ń yọ̀ mí? Ṣàngó kò já wa jẹ. Kódà mo láìkì ẹgbẹ́ òkè náà tún ṣeré. Ah, mi gbọ́dọ̀ mọ́ mú.
Malt tútù, malt tútù àti milk aláwọ̀. Ah. Ẹgbẹ́ is very Falling down. Except.